Ṣe rí ibi tá a já sí báyìí lórí ọ̀rọ̀ Yorùbá? Ó tiẹ̀ wá ti wá dáa bẹ́ẹ̀. Wọ́n ní pé ta lápàyàn, ta ló yẹ kí ìjọba mú? Ṣé nínú Fúlàní ló yẹ kí ìjọba mú ni, àbí ṣe Sunday Igboho ní kí ìjọba mú? Wọ́n tún wá ní pé ẹ̀yin Yorùbá, ẹ̀yin gan-an lẹ máa ń fọwọ́ ara yín ṣera yín. Wọ́n ní tẹ́ bá ti rí ẹni tó fẹ́ gbà yín lẹ̀ nínú wàhálà, ẹni yẹn gan-an lẹ tún máa kó sínú ogun. Ẹ wo, Bàbá Èkìtì ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn tó jẹ́ pé mo ní, ah, ó mà ṣe o. Ẹ̀yin Yorùbá, ẹ máa ń like kábàámọ̀ gbọ́ ọ̀rọ̀ ẹ̀yìn yín. Ọlọ́run ò dẹ̀ ní gbà fún yín. Ẹ wá lọ gbọ́ bí Bàbá Èkìtì bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ tán bá ní apààyàn, kì í ṣe ẹni tó gbébọn tìyàn nìkan lápààyàn. Àwọn bàbá wa pé nínú ọ̀rọ̀ wọn pé tá bá ń pè nìyàn ní apààyàn o, kì í ṣe ẹni tó gbébọn tìyàn, tó gbébọn tó gbé tìyàn, kì í ṣe òun nìkan lápààyàn. Ọ̀pọ̀ ti fẹnu, ó ti fi pààyàn sáyé. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ó ti fi ìrìn ẹsẹ̀, ó ti fi rán ẹlòmíì ní ọ̀run àpàpàǹdodo. Mo ní bí ẹ bá pọnmi, ẹ má domi rú. Ṣé ń gbọ́? Bí ẹ bá pọnmi, ẹ má domi rú. Ẹ gbọ́, káwọn tó bọ̀ lẹ́yìn kó lè rí pọn. Ẹ gbọ́ o, káwọn tó ń bọ̀ lẹ́yìn kó lè rí pọn. Ohun abáṣe lénìí, àwọn bàbá wa ní ìtàn ni yóò dà bó dọ̀la. Àgbà tí ò dúró nípò kátòlú, ṣùgbọ́n tó lórí ọ̀fẹ́ tó dépò àgbà, tó débi gíga, ẹ ti mọ̀ pé tírú àgbà bẹ́ẹ̀ bá dàgbà tán, yóò mọ̀ dà lóró ni. Ẹni bá dẹ̀ pa ìtànkìtàn tó joyè, tó bá dorí oyè tán, yóò mọ gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ nínú ìtànkìtàn pípa náà ni láti máa fi da lérú, máa fi dọ̀nà rú. Ẹ̀yin ọmọ kóòtù ojíire, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, àlàáfíà kọ́ mo bá yín bí? Ẹ ti rí àkọlé tí mo kọ, kójọ máa rókè lọ́kàn èmi àtẹ̀yin. Gbogbo abiyamọ, gbogbo ojúlówó ọmọ kóòtù òjíire, gbogbo ọmọ odò tó dá ìwà, gbogbo ẹnikẹ́ni tá à ń pe ọmọlúàbí mọ́, gbogbo ẹnikẹ́ni tó mọ̀ pé òun wálé ayé wá ṣe rere ni, kì í ṣe pé òun wálé ayé wá bà nǹkan jẹ́. Ṣé n tó yẹ ká gbéwẹ̀, èyí tó yẹ ká gbéwẹ̀, ṣóun là ń gbéwẹ̀ lọ́wọ́? Ṣé èyí tó yẹ ká gbému là ń gbému? Mo ní ta lẹni tó yẹ ká dojú ìjà kọ? Ṣé Ìgbòho ni àbí Fúlàní? Àbí kí n pè báyìí pé ta lẹni tó yẹ ká dojú ìjà kọ? Ṣé ẹni tó fẹ́ gbà wá ni, tó fọlọ́ntì ara ẹ̀ láti gbà wá nínú ìgbèkùn, tàbí ẹni tó fẹ́ kó wa wọnú ìgbèkùn? Ta lẹni tó yẹ ká dojú ìjà kọ? Ṣé ẹni tó pọnmi tó rú omi ni, àbẹ́ ẹni tó dúró fún gbogbo ènìyàn pé ẹ wá pọn omi tó tòrò káyé yín bá a lè tòrò bí omi àfòwúrọ̀ kan? Ta lẹni tó yẹ ká dojú ìjà kọ? Ṣé àgbà tó jẹ àjẹ ìwẹ̀yìn, àbí àgbà tó jẹ tó filẹ̀ di àwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ̀? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ọmọ kóòtù òjíire, mo mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń pa lẹ́nà ó yé yín. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ, mo mọ̀ pé ó yé yín dáadáa, ó yé yín ju èmi kẹtẹ́ mi sọ̀rọ̀ lọ. Wọ́n ní ó yẹ ká fi tigi ọ̀pọ̀tọ́ ká fi kọ́gbọ́n. Ẹ̀yin àgbà yín náà lẹ́dẹ̀ sọ pé ara ìran wọn yẹ kó kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni. Lára òwe tẹ́ máa ń pa fún wa ni pé tí ọ̀gẹ̀dẹ̀ bá kú, àfọmọ rẹ̀ rọ́pò. Ẹni bólóde ò bá kú, ojúde rẹ̀ ìwú koríko.
Eérú kú, ó fi iná bojú, àbí iná kò fi eérú bojú, sọ́rí. Ọ̀gẹ̀dẹ̀ kú, ó fọmọ rẹ̀ rọ́pò. Wọ́n ní tó lóde ò bá kú, ojúde rẹ̀ kì í wú koríko. Bí baálé ilé bá kú kọ́, á fọmọ rọ́pò ni. Ṣé bí àwọn bàbá wa ìgbàdí ṣe rìn rèé? Ṣé ọ̀nà tó ń tọ̀ lẹ́yìn àgbààgbà tó dé òní ń tọ̀? Àní ẹyẹ pàtàkì tàn mọ́ ìtàn tí ó sọ ọmọ bàbá àtọmọ ìyá dọ̀tá, tí ó fi oore ọ̀fẹ́ fún ọ̀tá òde láti wá ṣe wá bó ṣe wù wọ́n. Ẹ kọ̀, ẹ múra sí egungun yín lé sínú ìbàjẹ́, torí pé ẹ fẹ́ kí ìran wa ó ní ìsinmi. Ìkọ̀kan lẹ́ẹ̀ máa fojú wọn o, ìkọ̀kan náà làwa náà ó máa mọ̀ yín. Irú ẹ̀yà tẹ́ ẹ kọ́ sí ìran tẹ́ ẹ ti jáde. Àwọn àgbàlagbà míì, ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà míì ló ti pè wá tó ti sọ fún wa, somebody like me, pé gbogbo àwọn tó ń dáná dàrúdàpọ̀, pé tí n bá wojú wọn dáadáa, ọmọ àlè ni wọ́n, pé àwọn tó ń lùlù kówókówó, pé tí ẹ má bínú, network yẹn ń lọ ní network yẹn ni, pé tí n bá wò wọ́n dáadáa, màá rí wípé ìran Fúlàní ni wọ́n, tí wọ́n ti pẹ́ nínú ilẹ̀ Yorùbá náà fi ń lu ìlú kówókówó kán bá lè ráyè túbọ̀ máa gbilẹ̀ lórí ilẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò dẹ̀ fúnra. Bàbá mi kan text message kan sí mi. Bàbá, tẹ́ ẹ bá gbọ́ ohùn yín, ẹ má bínú. Ọ̀rọ̀ tẹ́ ẹ fi ránṣẹ́ sí mi, ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó yẹ kí gbogbo wa kẹ́kọ̀ọ́ lórí ẹ̀ ni. Wọ́n ní bí àwọn Yorùbá ṣe máa ń pa alágbára tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, wọ́n ṣe máa ń pa wọ́n nìyẹn. Pé àwọn ìran Yorùbá ò, tẹ́ bá rí èèyàn kan tó dìde pé wọ́n gbọ́dọ̀ bọ́ kò nínú ìgbèkùn, wọ́n ní ìran Yorùbá máa ń fi bí iṣu olóore ni. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé lóòótọ́ la máa ń fi bí iṣu olóore? Wọ́n ní àwa o, bí a ti gbà ṣe ní agbọ́n tó ta nímọ̀ tó ta lóye tó, ẹni tó bá ti jáde síta tó bá ti ní pé kí ìràwọ̀ wa ó mọ̀ wọlẹ̀, àwa gan la tó máa pe ọ̀tá ìta pé kó wá bá wa panel. Bàbá kan tiẹ̀ sọ wípé owú jíjà ni, pèsè ló dàbí pé ńgbà tán dá ìran Yorùbá, á dá owú mọ́ wa. Ó máa lẹ́yìn o, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn, àjàǹtílé o. Ó máa lẹ́yìn tí èmi àtẹ̀yìn dẹ̀ máa mọ̀ kó máa lẹ́yìn, tí ò ní sẹ́ni tó máa dúró nígbà tó bá bẹ̀rẹ̀ sí ń lẹ́yìn. Ntí àwa kan fi jáde síta tá a fi ń pariwo ni pé kí àlàbọ̀rùn kó má dẹ̀wù mọ́ wa lọ́wọ́, kí ọmọ yẹ wa kó má rìn ìhòòhò wọjà, kó má rìn ìhòòhò wọjà, kí ìran yìí má bàa kí àbámọ̀ gbẹ̀yìn. Ni mo ṣe ń béèrè béèrè pé ta ló yẹ kí ìran Yorùbá tẹ̀ dojú ìjà kọ lọ́wọ́ tá a wà yìí? Ṣé Ìgbòho ni? Ṣé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ni? Tí àwọn kan ní àwọn máa bá agbára ẹ̀ jẹ́ tó bá jáde síta, ṣèbí kàn tán lọ sójú ogun ni, kán bá agbára ẹ̀ jẹ́, kán dẹ̀ fà lé àwọn tí ń wà lọ́wọ́. Ẹni tó ní kán má pa ìran Yorùbá mọ́. Bàbá wèrè tó sọ̀rọ̀ yìí tó ń pera ẹ̀ ní ọmọ Ọ̀yọ́, tẹ́mi dẹ̀ mọ̀ pé àfọ̀ ẹ̀ lè jẹ́ Ọ̀yọ́ o, kí àfọ̀ jẹ́ Fúlàní. Tá a bá wá díẹ̀ dáadáa, ìran ẹ̀kan Fúlàní ó ti pa àtàbí kan jí gbé. Àbí ẹni.
Tó ń forí rọ́kù torí ìran ló yẹ ká gbógun tì, àbí Fúlàní tí ń pa wá bí ẹni pẹran? Ẹ má bínú o, ìbéèrè ni tó dẹ̀ yẹ ká mọ ẹni tó yẹ ká gbógun tì. Àbí ò yẹ ká mọ ẹni tó yẹ ká gbógun tì? Ó yẹ ká mọ̀. Bóyá ẹni tó sọ wípé rárá, ìran wa ò gbọdọ̀ kúkú ẹlẹ́yà, àbí àwọn tó dúró nídúró pé òjò ìbá àpèwé kókò bó bá lè yà kó yà, pé bí òjò bá pewé kókò wa o, ìbá ìyá kó ya àlàńlálá Abdulkia, àbí báwo lẹ ṣe ń pè é, kò kàn mí. Òjò ìbá àpèwé kókò wa bó bá lè yá kó ya, àbẹ́ni tó fẹ́ jogún ìran kóòtù òjíire lójijì tó fi ń wá gbogbo ọ̀nà kí ìran ọmọ oní nǹkan kó kú ikú òjijì. Èwo ló yẹ ká dojú ìjà kọ ńbẹ̀? Ìbéèrè ni mo wá béèrè ní ọ̀sán yìí, mi ò bá ti jà wá, wọ́n ti ní ká má jà mọ́. Ìbéèrè ni bí wọ́n ṣe ń pààyàn tó ní ilẹ̀ Yorùbá, àwọn tó ń pera wọn ní alágbára, wọ́n lè sòkè, wọ́n lè sòkè dilẹ̀, àwọn máa ń rìn lójú sánmà, wọ́n ṣe lọ ṣèpàdé lójú òṣùpá tán ni. Àwọn àtòòrùn wọ́n jọ ń jòkó lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Ó ní àwọn ń wo ìràwọ̀, wọ́n wọnú ìràwọ̀, wọ́n ń jáde ní àárí wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló mórí mù tẹ́sà wọlé. Àti ẹ̀rẹ́ni tó dìnáì ìran ẹ̀ ní gbangba, tó dìnáì, tó ní èmi kẹ̀ àwọn alágbára, àwọn ẹgbẹ̀jì ológun ìkà, àwọn tí ń bá ayé sọ̀rọ̀, tí ń bọ̀rún sọ̀rọ̀, àwọn máa ń lọ sí sánmà keje lókè lọ́hùn, àwọn máa ń lọ nú ilẹ̀, agbára wọn pọ̀, ìrìn wọn gan máa ń rinlẹ̀ gbìgbìgbìgbìgbì ní ojú inú wọn, agbára ni. Bí wọ́n bá wúkọ́ gan lásán, ẹni tó bá wúkọ́ lẹ́gbẹ̀ẹ́ kó má jàfira. Ìgbà tí ìran Yorùbá ní tá a wà nínú wàhálà, àárí wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló sá wọlé. Kúkú òjò, kúkú òjò Fúlàní náà gbọ́, wọ́n sá wọlé. Girigiri ẹsẹ̀ Fúlàní náà gbọ́, wọ́n dẹni tí ò lè jáde síta mọ́, wọ́n dẹni tí ò lè jáde síta mọ́. Àwọn mọ̀ bó ṣe ń jánu, àwọn mọ̀, wọ́n mọ oògùn tẹ́nìyàn lè fi kú, wọ́n mọ oògùn tá a lè fi dá nǹkan rú, wọ́n mọ oògùn tó fi ń túlùú, wọ́n mọ oògùn tó fi ń ba nǹkan jẹ́. Agbára yẹn pọ̀, tó bá fọwọ́ gbánú báyìí, àdó ní ọ̀jáde. Bí wọ́n bá ṣẹ́jú mọ̀ yàn pàkó pàkó, onítọ̀hún dáràn. Nígbà tí Fúlàní dé, àwọn ìṣíwẹ́wẹ́ Fúlàní wọ́n mórí mù, alágbára wọn dojo, alágbára wọn dojo, alágbára wọn di ọ̀lẹ. Girigiri ẹsẹ̀ Fúlàní náà gbọ́, wọ́n dèrò France. Èyí tí ò lówó láti lọ sí France dèrò Kútọ́nù, èrò Tógò. Lára wọn nínú nígbà yẹn, he relocated the family to Benin Republic, tó ń sọ fún wa wípé ohun tó lè dín lọ́wọ́ ni wípé tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, tí ìyàwó àtọmọ bá wà lé, olúwa lè máa rò pé òun wà níyàwó lé. Nígbà tó máa kọ́ wọn ọmọ lọ bẹ́ẹ̀, òun gan jókòó pàtó òun ni ogun dẹ̀pọ̀.
Account baba ńlá baba wọn, ọwọ́ wọn ló wà. Girigiri ẹsẹ̀ Fúlàní náà gbọ́ wọ́n dojo. Ṣùgbọ́n èèyàn kan jáde síta pé wọ́n bí 13 máa dọ́gbọ̀n 1 billion Fúlàní dáadáa. Ó jáde síta gẹ́gẹ́ bí ọmọ akin pé òun ò lè gbà kí ìran Fúlàní máa pa ìran tí tòun bí ẹni pẹran, pé kàkà kíkì ni ó ṣakápò ẹkùn, oníkálukú ayé aṣọ dé títí ẹ lọ́tọ̀ọ̀tọ̀ ni, oníkálukú ayé aṣọ dé títí ẹ lọ́tọ̀ọ̀tọ̀. Oníkádúró kẹ́kùn ó dúró, kájá ó dúró, káwá múrù ẹkùn ká fi lé ajá lọ́wọ́. Ó ní ọ̀rọ̀ yẹn ò lè bá mú. I will not allow them. Ìgbòho má má ṣe báyìí, ọmọkùnrin yà ìkíní kankan, àwọn tó lágbára jù ẹ lọ́mọ àti sálọ. Ó ní àwọn nìyẹn. Ìmídélé ìfèsì gangan òní mo fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará Ìbàràpá dèní. Ẹ̀ ń ṣe àfibiṣólóore, ẹ mú orí mi wú, ẹ jẹ́ ká mọ̀ pé àwa ìran tó dé òní àìṣe àfibiṣólóore. Gbogbo ẹ̀yin ọba méjèèjì tẹ́ wà ń bẹ̀, adániwáyé yóò jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí. Wọ́n ní kó gba 4 million kan fẹ́ẹ́ fi ṣètùtù kó lè lọ rí, kó lè lọ bọ̀ rí. Ó ní àá, ẹ fi owó ètùtù lẹ̀. Èwo ní 4 million? Bẹ́ẹ̀ fẹ́ gbowó lọ́wọ́ ọmọ kóòtù òjíire, ẹ sọ fún ẹ fẹ́ gbowó, ẹ fi 4 million lẹ̀, èmi ò lọ ìdẹ̀ ní rúbọ kankan. Ọmọdé yẹn mọ́ lọ. Gbogbo wa la rí fídíò ọ̀hún, gbogbo wa la máa lọ àti ààbọ̀. Every one of us know the reason that made Sunday Igboho give them 7 days. Ó dojúkọ ogun. Òun ò sọ pé òun lágbára o, a ní Ọlọ́run ló lẹ̀mí mi, Ọlọ́run ní gbogbo agbára ń bẹ lọ́dọ̀ lọ́wọ́ rẹ̀. Ọmọ Adéyẹmọ lọ, ó bọ̀. Ńgbà tọjọ́ 7 pé wọ́n ní kó má lọ mọ́lì mi, máa dé bẹ́ẹ̀. Ọmọ oní nǹkan, ọmọ onílùú ìfẹ́ kìlú ó tù, ó débẹ̀. Kí Jagunlabi ó tó débẹ̀, Sẹ́ríkì ti ìfẹ́ àfẹ́wé. Ńgbà tó ti sọ fún pé ọmọ tó pè ní Ìgbòho yẹn sán lórí o, á wà o, ó lọ, ó wá kí ara bọnú iṣẹ́ òun gidi. Òun ò sá. He did not deny the Yorùbá race. Alọ́ àbọ̀, gbogbo wa la mọ̀ tó kojú, gbogbo wa la mọ̀ tó ṣẹlẹ̀ sí ilé ẹ̀. Ṣé irú ẹni bẹ́ẹ̀ yẹn ló yẹ ká dojú ìjà kọ? Ìbéèrè ni mo sì ń béèrè o. Ṣé òun ló yẹ ká dojú ìjà kọ? Ẹ̀yin òpìtàn, ẹ̀yin tẹ́ sọ oríkì di ogun, ẹ̀yin ọmọ àlè tẹ́ fẹ́ sọ oríkì di èèwọ̀ ní ilẹ̀ kóòtù òjìlé. Mo sì ń béèrè ìbéèrè yẹn. Ṣé oríkì tí Sunday Igboho kì ní wàhálà ni, àbí ibi tó ti kí oríkì ní problem yín, àbí bọ́n ṣe entertain ẹ̀ níbi tó lọ ní problem? Let us know. Àbí ẹ kàn ń wò pé iyì tí ọmọ aládìgún ń gbà yìí, ọmọ aládé ṣẹṣẹ fún ń gbà yìí, ẹ̀yin ló yẹ kẹ́ máa gbà á lẹ́ẹ̀fi jáde síta? Ṣé irú ẹni bẹ́ẹ̀ yẹn ló yẹ ká dojú ìjà kọ? Tó mú ìbéèrè mi wá pé ta ló yẹ ká dojú ìjà kọ? Ṣé Ìgbòho ni tàbí Fúlàní? Ẹni bá ní òun ò tí ì rọ́wọ́ jà àwọn Fúlàní, tó dẹ̀ ń pera ẹ̀ lọ́mọ Yorùbá, ọmọlúàbí, ọmọ kóòtù òjíire, ọmọ odù tó dá ìwà, ẹ ti rí pé irú ẹni bẹ́ẹ̀ ọmọ àlè ni, kì í ṣe Yorùbá, kì í ṣara wa. Ẹni tó bá ní pé ọwọ́ ọjà Fúlàní o kò kán òun o, òun ò rí nǹkan kan, òun ò rẹ̀ fẹ́ rí nǹkan kan, ẹ wojú irú ẹni bẹ́ẹ̀ dáadáa, ọmọ àlè ni. Káàkiri káàkiri gbogbo ilẹ̀ kóòtù òjíire pé rárá o, Ọlọ́run ṣe ohun gbogbo, bó ṣe ń pa má ṣe ń pààyàn tó ń jìyàn pé kò kán òun. Ẹ wojú ẹni bẹ́ẹ̀ dáadáa, kò mọ̀, kò ní orísun. Àwọn Fúlàní tó ti pẹ́ láàrin wa ni tí wọ́n ń kílèmù ilẹ̀ Yorùbá. Àti rí dáadáa tó ń gbé fídíò wọn síta, àti rí obìnrin kan, àti rí ọkùnrin kan tó ní Sókótó náà bí sí ìkejì ní Tàràbà, pé ọmọ Sókótó ni bàbá àwọn àti ìyá òun, ìkejì ní ọmọ Tàràbà ni ìyá òun àti ìyá ó dẹ̀ ní ó ti ó lóun ti fowó ra oríkì Yorùbá. Irú àwọn bẹ́ẹ̀ ló lè sọ fún wa wípé Ìgbòho ló yẹ ká dojú ogun kọ. Ṣé mọ̀ pé ń jọ̀wọ́n àná àwọn ọmọ àlè kan jáde síta, wọ́n láwọn aráàlú òyìnbó ló fẹ́ dógún lẹ̀, àwọn aráàlú òyìnbó ló fẹ́ dógún lẹ̀, they are used to start to promote war. Àwọn wá jáde síta pé ṣé ogun ò tí ń jà ìran Yorùbá káwọn aráàlú òyìnbó tó dé? Wọ́n wá fẹ́ sọ àwọn tó ń la ọ̀nà kí ojú èmi àtẹ̀yìn lè là, ká lè mọ̀ pé inú ìpọ́njú la wà, ká lè mọ̀nà ká máa fi bọ́ kúrò ńbẹ̀. Wọ́n sọ wọ́n di ọ̀tá wa, wọ́n láwọn ló fẹ́ dógun lẹ̀. Ta ló ṣé Ìgbòho ni àbí Fúlàní tó kó kùmọ̀, ọ̀kọ̀, àdá, ọ̀bẹ, ìbọn tó kó tí ọmọ Yorùbá pípa níra ẹ̀ Ìbàràpá? Wọ́n sọ àwọn kan mọ́lé tí bàbá kan jáde síta tó gbé ọmọ tuntun, ọmọ kékeré tó gbé dání tó ti jóná. Tó bá jẹ́ pé lóòótọ́ ojúlówó ọmọ Yorùbá nìyí, tí ẹ̀jẹ̀ dẹ̀ ń tó ń lọ sókè tó ń lọ sísàlẹ̀ lára yín, ẹ ní sọ pé Sunday Ìgbòho ló yẹ ká dojú ìjà kọ. Ẹ ní sọ pé ẹni tó fẹ́ gbà wá lọ́wọ́ àwọn tí ń halẹ̀ mọ́ wa, torí pé a jẹ́ nǹkan kan àlágbára, tọ́lọ́run dẹ̀ fi alágbára kan tó fi jí kí wa, ẹ ní sọ pé irú ẹni yẹn ló yẹ ká gbógun tì. Ẹ ní máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn Fúlàní to make way for them. Mo ti ń sọ fún yín, Fúlàní ń palẹ̀ ogun mọ́, wọ́n yìí ń wọlé o. Mo sọ láàárọ̀, mo ní ìròyìn tí mo gbọ́ ni pé from Ìgbómìnà, Kwara State, wọ́n ní ọwọ́jà wọn ti ń dé ti Ọ̀ṣun. Lára Ìgbómìnà ní Ọ̀fà wà o. Tẹ́ ẹ̀ bá mọ̀, àwọn ará Ọ̀fà ti ké gbàjarè síta. Àwọn ará Ọ̀tà wọ́n ti ké gbàjarè síta. Ìyàwó ẹ̀kọ́ bàbá mi kúlé síta. Àwọn ará Ọ̀fà, àwọn ọmọ Ọ̀fà, wọ́n ti ké gbàjarè síta pé Fúlàní ti wà ní lẹ́yìnkùlé wọn. Ṣé wọ́n rán ẹ wá ni? Ta ló wà ń bẹ̀ kó bá mú gbálẹ̀ wá? Òfò ló máa ṣe, òfò ló mẹ́fọ́ ṣe, wà jèrè. Àwọn ará Ọ̀fà ti ké gbàjarè síta pé ẹ gbà wá o, Fúlàní ti gbilẹ̀ ń bí báyìí. Nígbà tán rí wípé ẹni tó ní ẹ̀rù lára táwọn ń bẹ̀rù, àwa gẹ́gẹ́gẹ́gẹ́ tá lẹni tó ní ẹ̀rù lára àti ń gbógun tì í. Wọ́n wá lọ sọ pé àtúramú ní ìjà ẹkùn, wọ́n wá lọ múra, wọ́n lọ múra ìjà wá pé ṣẹ̀bẹ́ yẹn ẹ̀ mọ́ọ́rẹ́ ní, ṣẹ̀bẹ́ yẹn ò mọ tó kàn nínú ọ̀rọ̀ ayé yín ni. Àwa ẹni tó máa gbà yín, à máa tì yín kẹ́ máa gbógun tì í. Kábíyèsí àtàtàyédé Ayédè Èkìtì wa mìíràn yìí, mo ní kí Ìgbòho má bá wọn jà, kó wà ń lù ú. Ó ní wíwà ń lù Sunday Ìgbòho ìpayà ni fún ọ̀tá Yorùbá. Sunday Ìgbòho yẹn la wá parapọ̀ tá à ń dìtẹ̀, tá à ń gbógun tì. Ẹni máa ní ó ti sọ̀rọ̀ jù, ẹni máa ní kò mọ̀rọ̀ sọ, ẹni máa ní kò lágbèkalẹ̀, ẹni máa ní àsọ̀rọ̀ sọ bótò ni, ẹni máa ní alágbára yìí sọ̀rọ̀. Sunday Ìgbòho la fẹ́ pòun má gbogbo ẹ̀ lẹ́nu pé ó sọ̀rọ̀ lásán, ìpayà ló jẹ́ fún Fúlàní o. Pé ó sọ̀rọ̀ lásán, ìpayà ni. Àìsọ̀rọ̀ ẹ̀ lásán, Pé ó wọ̀lú, ìpayà ni. But it is a pity. Ọ̀nà àbáyọ tọ́lọ́run ọba mi jogún fún wa, ìran Yorùbá ò mọ̀ wọn àmọ́ yìí ẹ̀. Tẹ́mọ́dẹ̀ jáde síta aláwọ̀ ọmọ kóòtù òjire, ọmọ ọgbọ́n ni wá, ọmọ ìmọ̀ ni wá, ọmọ òye ni wá. Ẹ̀yẹ tara yín, ẹ̀yẹ tara yín. Ẹ mọ̀ pé odò tó bá ti gbàgbé orísun gbígbẹ nígbẹ. Bíbélì kan sọ wípé ó lé ẹnikẹ́ni tó bá ti fi ibi san oore padà, ẹnikẹ́ni tó bá ti fi ibi ṣú olóore, ó ní ibi kò ní kúrò nínú ilé ẹ̀. Ẹ jáwọ́ bí tá a ti ń bọ̀. Màá play ohùn bàbá mi kan bí báyìí, bóyá òun ló nànà fún àwọn ọ̀tá láti máa mú wa síkún, bóyá òun ló wà lára nǹkan tí ò jẹ́ kí ẹnu ọmọ kóòtù òjìrì ó kò tájọ ń sọ̀kò ìbànújẹ́ sí orísun wa. Orísun tó ẹni bá dẹ̀ ti gbàgbé orísun ẹ̀ á gbẹ ni. Pé àwọn alágbára àná tó dìde, bí ìran Yorùbá ṣe máa ń fi bí iṣu wọn nìyẹn. Ìran Yorùbá máa ń fi bí iṣu olóore ni. Bóyá òun ló wà lára ogun, bóyá òun gan ní ìpilẹ̀ṣẹ̀ ogun tó ń jà wá. Ẹ má sọ pé èpè Àólẹ̀ ni, èpè Àólẹ̀ ò lè ràn wá. Oore wo ni Àólẹ̀ ṣe fún ìran wa? Èpè Àólẹ̀ ò lè ràn wá. Go and check the record of Àólẹ̀, torí ẹni bá ṣe ibi tó bá ṣe èpè yìí, èpè yẹn máa padà sórí ẹ̀. Ìran àwọn tó bá ṣe ní lóore tẹ́ wá fi ibi ṣú, tó bá sọ̀rọ̀ jáde síta, àṣẹ máa gùn ún, àwọn onílẹ̀ máa fọwọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yóò mọ̀ pé Sunday Igboho gbọ́dọ̀ gbé ilẹ̀ Yorùbá gégùn. Tó bá rántí, kò gbọ́dọ̀ gbé ilẹ̀ Yorùbá gégùn. Ẹni bọ́m̀bẹ̀ àtọ́ba àti jòyè àtìrẹ́dẹ́ran tó bá gbé ilẹ̀ Yorùbá gégùn. Ẹ̀já ká túṣu désàlẹ̀ kòkò orísun ogun tó ń jà wá, bóyá àwọn ìwà àfibíṣólóore tá a jogún lọ́wọ́ àwọn bàbá wa tá a ṣì wà nínú ẹ̀ lénìí, tó fi jẹ́ pé ẹni tó bá ti dìde tó ń fẹ́ ṣe ìran Yorùbá lóore la máa ń gbógun tì. Ẹ gbógun ti bàbá Awólọ́wọ̀, àbẹ́ ẹ gbógun tì? Ẹ dojú ìjà kọ bàbá Awólọ́wọ̀. Wọ́n ní mo fi tún wá ń béèrè lọ́wọ́ wa lénìí, àwọn tó ń pa wá nígbà ayé bàbá Awólọ́wọ̀, a mọ̀ wọ́n. Àwọn tòde òní, a mọ̀ wọ́n dáadáa. Ta ló yẹ ká dojú ìjà kọ? Ṣé Fúlàní ni tó kó ìbọn àti ọkọ̀ àti àdá wá, tán ń rú àwọn ọmọ wọn lágbára, tọ́dẹ̀ rán wọn wá sọ́dọ̀ wa? Èmi á wò ó, màá tún wò ó, màá tún tún wò pé láyé àtijọ́, àwọn tó bá fọ́ lójú nínú wọn, tó gé lápá, tíṣẹ̀rí àti gé apá ẹ̀, tíṣẹ̀rí àti gé ẹsẹ̀ náà, máa ń kó wọn wá sínú tírélà wá táwọn máa ń tọrọ owó. Lóde òní, àwọn ọ̀dọ́ wọn tó ṣángun that they can handle gun, tán lè ṣàyàn láṣápá, wọ́n dẹ̀ wọ́n ń gbé wọ́n sí oríkoríko kọ́nà kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Ẹni tó tún lè bá wa lé wọn dànù, òun gan la dojú ìjà kọ. Ọ̀rọ̀ Yorùbá dàbí à ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ ikú. Ó ní rárá, wọn jẹ́ kó lọ sórí ààtàn lọ́jẹ̀. Àwọn kan sọ pé rárá o, Tinubu ló ń ṣiṣẹ́ fún o, gbogbo ọ̀dọ̀ àwọn ọba tó ń lọ yẹ, Tinubu ló ń dọ́gbọ́n campaign fún. Àwọn kan ní rárá o, wọ́n ń lò ó, wọ́n ń lò lòdì sí Tinubu ni. They want to use Sunday Igboho against Tinubu. Ẹ ti ya wèrè. Ibi táṣọ yín ti ya, ẹ̀jẹ̀ aràn ń bẹ̀, ẹ̀jẹ̀ aràn ń bẹ̀. Ìjọ tẹ̀ ti ń dìbò, kí lẹ rí mú bọ̀? Ẹ wá béèrè lọ́wọ́ àwọn Èkìtì, ẹ lọ dìbò ká lọ síbẹ̀. Oh God! A ní ká lálàáfíà, ká pilẹ̀ àlàáfíà. Gbogbo ariwo tá a pa.
Èèyàn kan tó tún jáde síta pé rárá, èmi ò lè lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀, èmi ò lè lajú mi lẹ̀ ká máa pa ọmọ Yorùbá nípakúpa. Àtúngbógun tì í torí pé ó koríki ara ẹ̀ níwájú bàbá wa Ọ̀jájá Ògúnlùsì, àgbà ká dàgbà mọ́ dánú, tó ti bá ìyà múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ó lóun fẹ́ bàgbára Sunday Ìgbòho jẹ́. Oníṣẹ́ agbára ló ń gùn, níṣẹ́ èèyàn mímọ́ ló ń gùn. Bọ̀ ni mo fi sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń forúkọ ọba Ọ̀wọ́ Adé tẹ́ fi ń dàrán kiri, ẹgbẹ́ jẹ́ ń bọ́wọ́. Sunday Ìgbòho kọ́ lọ̀tá wa, olóore wa ni. Sunday Ìgbòho kọ́ ló yẹ ká dojú ìjà kọ. Ìran Fúlàní tó kó ìgò, ọ̀bẹ, àdá, ọ̀kọ̀, ìbọn tó kó ti ìran Yorùbá yìí, tẹ́ni dandan dandan ilẹ̀ wa gbẹ́dọ̀ di títí wọn, tẹ́ni dandan dandan ilé wa gbẹ́dọ̀ di títí wọn, tán lé olóore jìnnà sí ìran Yorùbá. Abẹ́rẹ́ pé ìyà ìyẹn jẹ Yorùbá ni. Àwọn ọmọ wa tó wà káàkiri àgbáyé, ìbẹ̀rù àti wọlé ó ń bà wọ́n torí iṣẹ́ ọwọ́ Fúlàní. And Fúlàní, they are united every day. Lẹ́fí máa rí bàbá wọn, olórí wọn, the Sultan of Sokoto, say if you touch them, if you fight them, you fight Almighty Allah. Ẹ̀yin bàbá títí wa ò lè jáde kẹ́sọ bẹ́ẹ̀, àfi àábàgbára Sunday Ìgbòho jẹ́ àábàgbára tó jẹ́ pé ẹ̀yin ayé yín kan ti bàjẹ́ látàyé dọ̀run ni, tó jẹ́ pé ẹ máa ráre kú ni. Àábàgbára Sunday Ìgbòho jẹ́ ni when the Fulani are empower their own terrorists. Tí ìkan nínú wọn jáde síta pé federal government must empower, must protect them, must protect them. A former governor, where is our own leader? One man called Abdul Garuba Adamu, the Boko Haram, Fulani herdsmen, Miyetti Allah, they are not Nigeria freedom fighters. Wọ́n fi wọ́n bold, wọ́n yẹ wọ́n, wọ́n ró wọn lágbára with brand new AK-47. Ìbọn tó ló wà lọ́wọ́ wọn kò sí lọ́wọ́ Nigeria Army, kò sí lọ́wọ́ Nigeria Police, kò sí lọ́wọ́ civil defence. Èyí títí wa tá a kò béèrè owó ìbọn lọ́wọ́ yín, kò ní kẹ́ ẹ rà bọ́ fóun. Àtúngbógun tì í. Ẹ̀yin tẹ́ ẹ ti pọnmi tẹ́tẹ́ wá ń rú omi, ẹ tún gbógun tì í pé wọ́n máa ń pa ìran Yorùbá lọ àlàńlálá, ẹ tún gbógun tì í. Ẹ̀yin ò rí Fúlàní gẹ́gẹ́ bí ọ̀tá yín. Ẹ tí ìkú ẹ ti wà, ẹ wà láàyè nígbà tí Gúnmi rìn tó ń yan falala falala ní ilẹ̀ Yorùbá with full security, with arm. Tí Gumi was intermediary between Boko Haram, Miyetti Allah and Buhari government. A gbọ́ nínú ìwé ìròyìn pé nígbà tí bàbá Tinubu débẹ̀ yìí, ó tún sọ fún wọn pé bàbá Tinubu gbẹ́dọ̀ máa compensate wọn, tí Tinubu yarí mọ́ lọ́wọ́. Lára tí ó tó dogun sínú ayé Tinubu nìyẹn. They empower their own youth so they can be able to fight the Yorubas. When our own leader go against a one man, one man mopo tó ní àwọn sàábé rẹpẹtẹ that ready to work for us, àti ń gbógun tì í. Ìran àfibiṣẹ́ olóore, ìran àfoore sùn ní í ṣe, ìran tí ìdúró níbi tí ìlú ó ti tò, tó jẹ́ pé ibi tí ìlú ó ti bàjẹ́, ìwà aburú tí àwọn baba ńlá baba yín ṣe kù lẹ́yìn ọmọ náà tún ra wọlé. Ìran aburú tí ìyáláyà yín ṣe kù lẹ́yìn náà tó fẹ́ ra wọlé. Agbọ́tàn wọn pé ẹ̀ ń ṣojúlówó ọmọ kóòtù òjíire, ẹ̀ ń ṣọmọ Yorùbá, ẹ̀ àwọn kan wàá tọ́ yín ni àwọn bàbá yín gan. Mo sọ nínú ìtàn, Mo ń sọ̀rọ̀ yẹn, mo ní àgbélẹ̀rọ ìtàn ni. Bàbá mi kan pè mo ní bàbá Èkìtì, ó ní kí n mọ̀ pé lágbélẹ̀rọ, ó ní bó ṣe rí nìyẹn. Àìrán àwọn bàbá yín tẹ̀lé bàbá wa Ṣàngó wọlé ni ná tulẹ̀ fún yín, lẹ́fẹ̀ wá ń wá kí ìran Yorùbá ó wó lénìí, lẹ́yìn bí wá lára àwọn tí ń tọ́ epo sórí èṣù kéṣù ó ṣe ìran Yorùbá. Ẹ ti gbàgbé pé àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ́nìyàn mọ́nìyàn, wọ́n ní èṣù ara ńlá bàbá wa ni. Ẹ fẹ́ rán bàbá sọ́mọ. Ẹ ti gbàgbé ọjọ́ alẹ́ pé n tẹ́ bá ṣe lénìí, ìtàn ni yóò dà lọ́la. Ẹ gbọ́n ná, ta ló yẹ ká dojú ìjà kọ? Ṣé Ìgbòho tó fi ilé àtọ̀nà lẹ̀ torí títí wa, a máa sọ fún wa pé òun ò lọ́mọ ní Nàìjíríà tán lè jí gbé, òun ò dẹ̀ láya ní Nàìjíríà tán lè jí gbé, ṣùgbọ́n ojú wọn ò lè gbà kán máa pa ìran Yorùbá kó ń dẹ̀ dákẹ́ kó máa wòran. Ó jáde síta, gbogbo lóòdù ìran Yorùbá pátápátá, Sunday Ìgbòho nìkan gbé, ó gbèrú. Ọmọ aládìkún nìkan gbèrú. Ẹrù Yorùbá ló rù tó fi dèrò ẹ̀wọ̀n ní Kútọ́nù. Ẹrù Yorùbá ní Sunday ọmọ Adéyẹmọ gbélé orí tó fi dẹni tó ń gbé bí ọdún 2 house of arrest. Síbẹ̀síbẹ̀ inú yín ṣe ń dùn. Ẹ ti gbàgbé ọjọ́ àti sùn. Ẹ ti gbàgbé pé n tá a bá ṣe lénìí yóò dìtàn lọ́la. Bí ẹ ṣe ń sọ̀tàn torí pé ẹ fẹ́ joyè kóyè, tẹ́ ẹ̀ ń sọ̀tàn, tẹ́ ẹ̀ ń sọ ìtànkìtàn, ẹ ti gbàgbé bẹ́ẹ̀ náà ṣe máa sọ títí yín lọ́la. Òun ló mú Yorùbá sọ wípé ìpàkọ́ onípàkọ́ là ń rí, ẹni ẹlẹ́ni ní bá ní rí tẹni. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ tán fi ránṣẹ́ sí mi. Mo gbọ́, mo wá dúró, mo wá ń wò ó pé ṣé bẹ́ẹ̀ lórí lóòótọ́? Ṣé bẹ́ẹ̀ láyé Yorùbá wọ́ tó? Àbí bàbá yìí kàn fi ń ṣeré ni?
Báyìí, ẹ káàárọ̀, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ ṣeun o. Ẹ mo kàn rí kíní ní orí message lórí social media ni òun wá ní kí n send ẹ. Ẹ mọ̀, pẹ̀lú history Yorùbá àti little observation táwa náà rí gẹ́gẹ́ bí ọmọ kékeré nígbà tá Ọlọ́run tí Ọlọ́run dá wa sílẹ̀ Yorùbá. Yorùbá máa ń pa alágbára ẹni àánú wọn dẹ̀ máa.
Ṣé gbọ́? Ẹ underline that statement. Wọ́n ní gẹ́gẹ́ bí ohun tí àwọn rí nígbà táwọn náà ti ń bẹ̀rẹ̀, táwọn ti ń ríran àti observation wọn, pé Yorùbá máa ń ṣekú pa lágbára wọn ni. Àwọn tí ó ràn wọ́n lọ́wọ́, tí ó gbà wọ́n lọ́wọ́ ogun, Yorùbá máa ń ṣekú pa ni. Àwọn tí ó mú kán lágbára lórí ọ̀tá, mo ti sọ nínú ọ̀rọ̀ yìí, àwa yìí náà dánwò nígbà táwa ń lé, a lè lọ síta ká lọ tọ́jà wá. Ohun tọ́wọ́ ọwọ́ ò tó ká lọ fi gọ̀ǹgọ̀ fà á. Ọ̀rọ̀ wa nígbà yẹn máa ń dà bíi tọmọdé bá peku adájẹ́, tó bá pẹja adá níjọ́ tó bá ti pààrọ̀ gidigba, ó ń gbé tán ní bàbá ẹni. Ẹni tó jù wá lọ, a lè wò dáadáa ká fa rọ́bà pa. Tó bá mú àwa máa lé wa bọ̀ torí tí tó bá lórí ọ̀fẹ́ àti mú wa àrùn wa bí ìgbà tẹ́nìyàn bá rún ẹja gbígbẹ ni. Àwa lọ sá wọlé ọ̀kí kárí pé bàbá wa ń bọ̀ lọ́nà, àwa sásẹ̀yìn bàbá. Kò sí bí alágbára yẹn ti rí tó ti wà tó, tó bá ti rí pé bàbá wa ni, a kọ́kọ́ mú break. Ó lè máa wọ́n wá bi léèrè pé kí ló ṣe. Ó ní ọmọ yẹn ta rọ́bà lùmí ni. Wọ́n á ní má bínú, kò sí bí agbára ẹ ti tó, ibẹ̀ ló máa padà sí. Ṣùgbọ́n tí ọmọ yẹn ò bá rí bàbá tàbí tí ò rí ìyá ẹ̀ nítòsí, tọwọ́ ẹ̀ bá bà á, àjẹkúyà ní ọ̀jẹ̀.
Sunday Igboho dàbí àwọn alágbára, àwọn bàbá wa tí ọ̀tá ń lé wa bọ̀, tá a sá sẹ́yìn Sunday Igboho. Nígbà táwọn Fúlàní rí Sunday Igboho, wọ́n sá padà. Ẹgbọ́n tí bàbá yẹn sọ, ó ní Yorùbá máa ń pa alágbára wọn ni. Ṣé lóòótọ́ ni? Ta ló yẹ ká dojú ìjà kọ? Ṣé Sunday Igboho ni àbí Fúlàní tó ń pa wá?
Máa ń gbà fún wọn lágbára.
Ẹgbọ́n.
Torí ìgbéraga, èyí jù mí, ó pọ̀ jù.
Ṣé ń gbọ́? Ó ní Yorùbá yìí gbà fún alágbára wọn torí èyí jù mí, èmi jù ẹ́. Mo ti ṣe program kan, tẹ́ bá gbàgbé, ó ṣe jẹ́ Sunday Igboho. Ẹni yẹn dìídì pè mí ni, ọmọ ọdún mélòó ni Sunday Igboho gan? Mo mọ̀ pé ara lára àwọn tó ń pera wọn lọ́mọ Ọ̀yọ́, tó jẹ́ pé ọmọ àlè Ọ̀yọ́ ni wọ́n, wọ́n ń ṣọmọ ọkọ yìí náà ni, pé ó ṣe wá jẹ́ Sunday Igboho. Iṣẹ́ tí Sunday Igboho dẹ̀ ṣe ní ilẹ̀ Yorùbá, òun ò ready àti ṣe. Wọ́n bí bàbá ńlá bàbá ẹ̀ kú. Ó ṣe wá jẹ́ Sunday Igboho ló fi dìde ogun ti Sunday Igboho? Ó ṣe wá jẹ́ Sunday Igboho? Òun ò tiẹ̀ náà ni pé kò ń dìde náà, kò ń fèsì Fúlàní. Bóyá tó bá fèsì Fúlàní, bóyá wọn náà ò ní gboríyìn. Ṣùgbọ́n torí pé Sunday Igboho yẹ jẹ́ ọmọ kékeré sí wọn, wọ́n bínú orí, wọ́n fi fìlà dé dodo. Wọ́n rò pé Sunday Igboho náà ń bínú, wọn mọ̀ pé Olódùmarè náà ń bínú, torí Sunday Igboho kọ́ ló dára ẹ̀ bẹ́ẹ̀. Sunday Igboho kọ́ ló ṣe ara ẹ̀ bẹ́ẹ̀. Orin Saheed Òṣùpá ni, ó ní tó bá jẹ́ wẹ́lẹ̀ ewé lẹ́jà tí ewé yẹn gbà, ó ní mímọ́ Olódùmarè inú ni. Ìbáà jẹ́ egbò lẹ́wà tí Ọlọ́run ọba mi dẹ̀ fàṣẹ sí, ó ní mímọ́ Olódùmarè ni. Ọ̀pọ̀ nínú wọn ti gbàgbé pé kì í ṣe Sunday Ìgbòho ló ṣe ra ẹ̀ bẹ́ẹ̀, adániwáyé ló ṣe, torí òun la lámọ̀ tí ń mọ ẹ̀dá bó ṣe wù ú. Kọlọ́run kó fi wá dára rẹ ní kó mọ́ já dídàkudà. Ẹgbọ́n tí bàbá ó ń torí èyí, èmi jù ẹ́, ìwọ jù mí. Ṣé torí ẹ̀ lẹ́fi wá tún gbógun ti Sunday Ìgbòho bẹ́ẹ̀ ṣe ṣe fáwọn ará àṣìwájú? Bóyá ìpè àwọn ará àṣìwájú yẹn ló tẹ̀ ń jà wá lẹ́nìí tí Sunday Ìgbòho ní kó mú èpè yẹn kúrò lórí wa. Ṣùgbọ́n torí pé èpè yẹn sì ń ràn, ẹ sì tún wùwà bí ọmọ èpè tí èpè ń jà. Kì í ṣe gbogbo wa o, àwọn kan wà. Bó bá jọmọdé lọ́lọ́dùmarè gbọ́lá fún, we are ready to follow him. Not every one of us will be a leader. Àwọn kan wà tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́, àwọn kan wà tí ó jẹ́ ìránṣẹ́, àwọn kan wà tí ó jẹ́ ohun èlò sí ọlá Olódùmarè. Ohun èlò sí ọlá ni kò ṣe èmi, mọ̀ ṣe mí lóhun èlò ìdíbàjẹ́. Ó ní wọn ń gbà fún alágbára torí èyí jù mí, èmi ò jù ẹ́. Ẹ gbọ́, ọ̀rọ̀ sì wọ́n bẹ̀, ọ̀rọ̀ sì wọ́n. Bàbá yẹn sọ̀rọ̀. Ẹ má bínú tẹ́ bá ń gbóhùn yín o, ẹ má bínú.
Náà ló ṣẹlẹ̀ lọ́wọ́ ń sìn láàrin àwọn ọba àsọmọ. That is, it's just a common thing láàrin ilẹ̀ Yorùbá. So like.
Ìyẹn ni wípé ìwà tán ṣe, ìwà tá a wá ń rí lénìí kò jẹ́ tuntun ni mo fi sọ pé kì í ṣe pé Àwólẹ̀ o. Ẹ lọ wá di Àwólẹ̀ dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ọ̀yọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onítàn, èpè Àwólẹ̀ ò jà wá. Èpè àwọn tó dìde láti gbà wá lọ́wọ́ ogun Àwólẹ̀, èpè tí àwọn tó dìde láti kó wa yọ nínú ogun kan tàbí ogun kejì, tá a dojú ìjà kọ wọ́n, tá a pa wọ́n, táwọn baba ńlá wọn fi bí sú wọn. Ọ̀rọ̀ tó sọ́nlẹ̀ ló ń dájà rìnrìn lórí wa yìí. Kọ́mọ́ lè dé pé bàbá Awólọ́wọ̀ náà ti bùjó wa kó tó lọ. Kó mọ̀ jẹ́ pé bàbá yẹn náà ti bùjó wa kó tó lọ, torí ó ń jọra wọn bọ̀ wáyé pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Ẹ̀ tún gbọ́.
Tí Sunday Igboho báyìí, bó ṣe ti pé bó ṣe wà nísìnyí tọ́lọ́run lò fúnlẹ̀ Yorùbá, inú ń bí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Èyí pé inú ń bí wọn pé ìjà tó tẹ̀ ń jà yìí, èyí inú ń bí wọn because ó ń wù wọ́n kó jẹ́ pé àwọn ló ń ṣe bẹ́ẹ̀.
Ó ní ìjà tí Sunday Igboho ń jà lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn inú bí wọn.
Ẹ jẹ́ ń gbọ́ pa mi síta, ó ti yẹ kó yé yín, torí bàbá mi kan ní kí n má dárúkọ ẹ̀ mọ́. Ó ti yẹ kó yé yín. Inú bí wọn pé kí ó ṣe wá jẹ́ Sunday Igboho tí ò jẹ́ àwọn. Ṣé wọ́n ní capacity tí Sunday Igboho ní? Ọlọ́run ló ń pín sẹ́ẹ̀, Ọlọ́run ló ń pín. Ẹgbà forí, ẹgbẹ́jẹ́ forí, Ọlọ́run ọba mi ló ń pín. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń wò lẹ́yìn Sunday Igboho yẹn, ṣe rí fíìmù ní Ìbàràpá, ₦5 tó yọ, Sunday Igboho fẹ́ ní kankan nù wọn. Ọlọ́run ló ń pín. Bí Ọlọ́run ṣe dání kí ní ẹ̀ ṣe wípé ọ̀tọ̀ lẹ́ni tí Ọlọ́run ọba mi tó yàn ní ọmọ tí ó lókìkí, tọ́lọ́run ọba mi dẹ̀ gbéṣẹ́ lé lọ́wọ́. Kékeré náà ti sọ pé ọmọ olókìkí ni o, ọmọ olókìkí ni o, ṣùgbọ́n nǹkan kan ní ó ṣe tí òkìkí yẹ ó fi búrẹ́kẹ́. He refused to do it. Òkìkí náà yára dè dúró dẹ̀ ń wòran, torí iṣẹ́ lènìyàn máa ń ṣe kó tó di akọni, iṣẹ́ lèèyàn máa ń ṣe kó tó di gbajúmọ̀, iṣẹ́ lèèyàn máa ń ṣe kó tó di olókìkí káàkiri gbogbo àgbáyé. Ẹ̀yin tẹ́ máa mọ̀ bẹ́ ṣe ń wádìí èèyàn lórí system, sórí Google ni, ẹ lọ bẹ̀ kẹ́ ẹ dáró kẹ́kọ̀ọ́ tẹ Sunday Adéníyì Adéyẹmọ, á gbé gbogbo ẹ̀ wá, bó ṣe ń jà fún ìran Yorùbá tó ju ẹ̀ rí láàárín àwa ọmọ kóòtù òjíire. Ṣèbí ńgbà tán lọ sí Sunday, ilé Sunday Ìgbòho, ṣèbẹ́ yẹn ṣèbí ṣé Fúlàní ló tún kó babaláwo lọ rẹ̀? Ṣé ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, ṣé ó ń jọra wọn àbí ò jọra wọn? Ìbá ti ó ṣe wá jẹ́ Sunday Ìgbòho, ó ṣe jẹ́ Sunday Ìgbòho tí ò jẹ́ àwọn. Ẹ máa gbọ́ lọ.
Tí wọn ò dẹ̀ síbẹ̀. Everybody ló ní opportunity láti ṣe bó ṣe ń ṣe yẹn.
Ṣé àwọn pé mo sọ bẹ́ẹ̀ kan, everybody have the opportunity láti ṣe ohun tí Sunday Ìgbòho ń ṣe yẹ. Àwa kan dúró lẹ́kìtì wíwá ẹ pé láyé n tó bá máa gbà ló máa fún nígbà kí Fúlàní ó pa wá tán, tó bá ti fẹ́ yí wa lọ́wọ́, olóyè nǹkan bá bá ṣẹlẹ̀ o. Àwọn kan dúró lọ́sùn. Àwa kan wà tó jẹ́ pé Ọlọ́run dá wa ní local champion, state champion wà, local champion wà, town champion wà. Ìwọ tọ́lọ́run dá ní local champion, ó wá fẹ́ máa bára wé international champion, tó jẹ́ pé tó bá gbà fún international champion, òun náà ni ó gbé ẹ dókè. Ta ló mọ̀ mí? Who I know, who born me? Ta ló bí mi ló jẹ́ bẹ́ẹ̀? Èèyàn kan tí ẹ̀ jí, èèyàn kan sì pè mí lánàá pé ẹ̀yin ọmọ aláìléèyàn yìí, ìyìndẹ̀ léèyàn tó lóòótọ́, ṣùgbọ́n mo lọ́lọ́run, Ọlọ́run wá jẹ́ kí n mọ sẹ́ni kí n ní Sunday Igboho. They have opportunity to do it. Alágbára ni wọ́n, ṣùgbọ́n a ti wá mọ̀ pé ewé ti sunkún mọ́ wọn lọ́wọ́, wọn ò jẹ́ nǹkan kan, torí nígbà yóò bá rí pé ìgbà ìpọ́njú là ń mọ alágbára. Ìgbà tí ìpọ́njú dé, wọ́n sá lọ, àárí wọn mọ́, àwa wọn àrí wọn mọ́. Àwọn abatẹnijẹ́ àtọ̀dàlẹ̀, àwọn tó ń pọnmi, tó ń rú omi.
Máa yẹn ṣe bí Ìgbòho ṣe ṣe, but they didn't do that or they refuse to do that for one reason or the other.
that the Other.
Pẹ̀lú torí bẹ̀rù, àwọn kan bẹ̀rù, àwọn kan ọwọ́ wọn ò dẹ̀ mọ́, so they cannot come out and do like that. So as a result of that, this message tí ìránṣẹ́ Ọlọ́run sọ is not strange to me gẹ́gẹ́ bí ọmọ kékeré tí mo jẹ́. So ẹ dákun, ẹnìkan ìgbọ́n tán ni o. So kí olóyè Ìgbòho kó ṣọ́ra. Ẹni tí wọ́n wá lọ́wọ́ lọ́sẹ̀, Ọlọ́run ní gbà wọ́n mú o.
Ṣàbíjẹ́ gbọ́. Àmín.
Gbọ́rọ̀ Ọlọ́run.
Ó ní kó lóyè Ìgbòho kó ṣọ́ra, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì ní pé kó ní kálukú kó kíyèsára, torí ọ̀tá ilé ẹni, ará ilé ẹni lọ̀tá ẹni. Kí oníkúlùkù kó kíyèsára, torí ará ilé ẹni lọ̀tá ẹni. Orú bàbá tó ṣẹnu wọ́nàwọ́nà, àwọn máa bá gbára ẹ̀jẹ̀ ni. Ṣèbọ́ ọmọ Ọ̀yọ́ ni, ọmọ Ọ̀yọ́ ló pera ẹ̀ pé tí bàbá wọn bá ti sọ pé òun dán dáríjì. Ṣèbọ́ ọmọ Ọ̀yọ́ ní wèrè. Ọmọ bo ni Sunday Igboho?
Ìgbòho, wọ́n máa pè, wọ́n máa ní Ọ̀yọ́ Ìgbòho. Kó ní kálukú kó kíyèsára, torí pé ara ilé ẹni lọ̀tá ẹni. Ṣe rí pé ọ̀rọ̀ pàtàkì ní bàbá yìí sọ.
Because pé bó ṣe ń ṣe yẹn, ó ń dùn mọ́ wa.
Á dùn mọ́ àwọn ọmọ ọkọ.
That is our joy. Gbàgbà tí ọ̀rọ̀ tó ń lọ́jọ́ sí part, kò sí bí ó ṣe dùn mí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ yóò bá sọ pé kò lágbára, kò ní kíní kan tó. Ìgbà téèyàn ò lágbára, kò ní kíní kan, náà lọ káyàn mọ́lé, wọn ò rí yàn. Kí lẹ tó fẹ́ kó dà? So ẹ jọ̀ọ́, tó lọ lọ́hùn, ẹ máa bá wa.
Ẹ jẹ́ kí ìwé eléyìí tó kù tẹ́ sọ jẹ́ ẹ jẹ́ ìfìyẹ́ pamọ́ sà. Kò lágbára, bàtálíọ̀nà kó lọ lé ẹ̀, wọn à rí mú, torí pé Ọlọ́run ní í lò ní, torí inú kan ló fi ń bá yín ta, torí pé kò jáde torí ó fẹ́ ṣe torí owó. Àṣẹ abanijẹ́ ènìyàn tó ń bàyàn jẹ́ kiri, níjọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́ làwọn bá ọ̀nà jẹ́ kalẹ̀. Ọmọ aládìgún kìíní kan ní ẹ ṣe o láṣẹ Olódùmarè. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń gbèrò ibi lórí ọmọ aládìgún máa bá wọn. Ẹni bá ní kó ṣubú, òun ló máa ṣubú. Ẹni bá ní kó lọ kó má bọ̀, òun ló ní dé baálé. Bí bàbá Awólọ́wọ̀, nígbà tí bàbá Awólọ́wọ̀ rìnrìn àjò tí ọmọ Yorùbá ti sí, àwọn tó dìtẹ̀ bàbá Awólọ́wọ̀, bàbá Awólọ́wọ̀ ò dé bá wọn. Sunday Igboho, gbogbo ẹni tó ń bínú ìṣe tó ń àwọn bẹ́ẹ̀, ilẹ̀ máa lanu alẹ́ we swallow them. Ilẹ̀ máa gbé wọn mì lóyìnbó yẹn, ìtumọ̀ òyìnbó yẹn nìyẹn. Ilẹ̀ máa lanu, á máa gbé wọn mì láṣẹ Olódùmarè, torí ìran wa ò ní parun, ogun Fúlàní ò dẹ̀ ní borí wa. Ẹ̀yin ọ̀tá dẹ̀ máa ṣe lásán ni, òfo lẹ máa pàgbẹ̀yìn láṣẹ Olódùmarè. Mo tún wí yìí ná, mo mẹ́nu dání. Ẹ má gbàgbé àwọn tó ti fi ń bú mi pé bàbá Èkìtì ò léèyàn. Mo fẹ́ pé 26 years ní September 14. Mo dẹ̀ fẹ́ kẹ́ ṣe birthday yẹn náà fẹ́mi náà. Mo fẹ́ lọ dúpẹ́ pé mo ti ẹ̀ pé 26 years. 26, àwọn kan wọ́n tó lánàá, àwọn kan ní ṣe 26 mẹ́ta, 26 mo ṣàdárúkọ. Ẹ̀yin lẹ́mọ bí tẹ́ ti rí 26 mẹ́ta, 26 mẹ́fà ni. Mo fẹ́ pé ọmọ 26 years. Mo fẹ́ kẹ́ bá mi dójú ti àwọn tó ní mi ò léèyàn, pé agbẹ́kẹ̀lé Olúwa kì í jogún òfò. Àájọ délẹ̀ ìlérí yẹn ni. Mi ní wá yín tì, ẹ̀yin náà ò ní wá mi tì. Àwọn bàbá wa tó dẹ̀ ń dìde, àwọn kábíyèsí wa tó ọ̀rọ̀ wa ti yé, ẹ̀mí gígùn àtara líle Ọlọ́run ó fi jí kí wọn. Mo wá fi àkókò kí n tó máa lọ fi kí bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, ẹni ìtàn, Àdìmúlà Oòduà, Ọ̀ọ̀ni of Yorùbá land, olórí aládé gbogbo kóòtù òjíire. Mo fi àkókò yìí kí bàbá wa náà, Ọba Akíìmù Ọ̀wọ́ Adé Ẹlẹ́wù Ẹ̀tù, ikú bàbá yèyé, ọmọ ikú tí kú ò gbẹ́dọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbẹ́dọ̀ ṣe, ọmọ àdábá alẹ́ àdábá òde, the Aláàfin of Yorùbá land tí ò rújú. Àsìkò yín máa tù wá lára. Irọ́ làwọn ọ̀tá ń pa. Bàbá, don't allow them to use your name destroy your people. Bídìí bá bàjẹ́ tán, tó nídìí ló máa dàsà. Ẹni tó ti lórúkọ kó máa kíyè sára, torí ẹni tí ò lórúkọ ó ṣetán láti borúkọ yẹn jẹ́. Aṣọ àlàlẹ́ wọ̀ ṣẹ̀rí ẹlẹ́wù ètù tó ń pè yẹ ẹtù yẹ white ni. Ṣẹ̀rí àwọn tó ń sọ mọ̀nàmọ́ná, tó ń sọ ètò burúkú káàkiri yìí, epo ni wọ́n. Ẹ má jẹ́ ká ta epo ṣaṣọ àlàyé. Kábíyèsí, adára fún yín, ìgbà yín máa rọ̀ wá lọ́rùn. Ó ń ṣe ọmọ olókùn bẹ́ẹ̀ ni. Ẹ jájọ pawọ́ papọ̀, kájọ gbárùkù ti Sunday Igboho, kí ìran wa bá lè bọ́ kò nínú ìgbèkùn. Ìpayà nílé, ìpayà lóko, ìpayà nírìn àjò.
Láyé ẹjọ́ àwọn àna, ẹ mọ̀ bí àtòrí pé ti wà ní Canada tipẹ́, bí mọ́tò bá bàjẹ́ lọ́gànjọ́ òru, lọ́gànjọ́ òru lẹ́bàá títì, ibẹ̀ lólúwa ẹ̀ máa sùn sí kó tó dọwọ́ àárọ̀, kó tó wọ́n máa ṣẹ́wọ́, kó tó wà lọ wá mẹkáníìkì lọ. Nísìnyí, 30 seconds tí mọ́tò ẹ̀ bàjẹ́, tó bá tètè kúrò ń bẹ̀, ọ̀tọ̀ lápá máa wà, ọ̀tọ̀ lẹ́sẹ̀ máa wà, tàbí kó dàárọ̀ ọjọ́ kejì kan máa kán pé family onítọ̀hún pé, "Hello, if you no bring 50,000, we no go release am." Fúlàní àti gbónítọ̀hún. Ẹja jọ pawọ́ papọ̀ káràgàbọ̀ Sunday Ìgbòho. Iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn fún ilẹ̀ kóòtù òjíire bami Aláàfin gbogbo ilẹ̀ Yorùbá kò rí jẹ́. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó pòkọ ìbànújẹ́ fún yín. Sunday Ìgbòho is your son. Bami Ọọ̀ni of Ifẹ̀, Sunday Ìgbòho is your son. Gbogbo orí adé ilẹ̀ Yorùbá, ẹjẹ́ àjọ parú kágbárùkù tí kátẹ̀ bá ká bá kí ni ẹ̀ ń pè ẹ̀gún yìí ká bàjẹ́. Wọ́n ń sọ̀tàn Fúlàní ti kógun ja ilẹ̀ Ọ̀yọ́ kìíní, ó kógun ja ilẹ̀ Yorùbá, ó kó ká fòpin sí, kán gbógun yẹ wá, ká pa wọ́n run pátápátá. Tá a bá ṣẹ̀rù bà wọ́n, wọ́n ní padà wá. Ìgbómìnà ń pe gbogbo wa lọ́wọ́lọ́wọ́. N tó ṣẹlẹ̀ ní Gbómìnà kì í ṣe ọwọ́ Ìgbómìnà, ọwọ́ Ìgbómìnà kan nìkan ò lè ka. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà. Mo kí yín o, gbogbo orí adé, gbogbo ojúlówó ọmọ Yorùbá tó ń fẹ́ lọ síwájú fún ilẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ àjọ gbárùkù papọ̀ ká ti ọmọkùnrin lẹ́yìn òun lọ́lọ́run rán kó bàa lè ríṣẹ́ yẹ jẹ́ fún ìran kóòtù òjìrè. God bless you. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí i.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.